Kilarigbo Live TV.
Hello, good people. My name is Lateef Adedimeji, and here with my wife, Adebimpe Adedimeji. Appreciation time, we just want to say a very big thank you to everybody, everybody, every single soul, both home and abroad. From my friends to the industry to fans, all of our groomsmen, the bride maid, the legends in the industry, all the babas, all the mamas, our senior colleagues, our colleagues. We just want to say thank you, everyone. We just want to say thank you.
Thank you so much.
We ìfẹ́ yìí, ìfẹ́ yìí pọ̀. And from the bottom of our heart, we want to say thank you for coming all out. Thank you for your support. Thank you for the love. Thank you for all the kind gestures. You guys are the best. We love you. And well, there's no amount of words that can amount to how much we appreciate you and how much we love you. Thank you so much, everyone. Thank you so much, so much. If we say make we dey mention name, I swear,
We can't even mention names.
till Tomorrow and next, we'll continue to mention them, but we want to say we appreciate you, we love you. Thank you so much for all the prayers and everything. We love you. And then we say a big amen to all of your prayers, both home and abroad. Thank you so much.
Thank you.
Thank you so much.
Thank you so much for the love.
We love you. God bless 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 you.
Thank you.
So here is the Adedimeji saying, thank you all. God bless you. We love you.
You.
Thank you.
Thank you.
God bless you. God bless.
Wọ́n ní pé òjò tó rọ̀ tó tún ìkòkò lọ́ba. Ayé máa yọnu sẹ́, ọmọdé máa yọnu sẹ́, kápá máa yọnu sẹ́, torí ẹni bá yọnu sẹ́. Ó ṣọ́ọ̀tì ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, ìyọnu Ọlọ́run ọba, àti ìyọnu Ọlọ́run ọba, òun ni wọ́n máa rí. Láti mú yẹ́ lórí tèmi, olórí mi pé. Èrò mi tọ́jú láti tù ọmọ wọn lẹ́gbàá ilé. Tó bá jayé títí bá mi tọ́jú gbogbo wọn lábẹ́òkúta. Bí pé sábà lábẹ́ ìjọba ọmọ lẹ́kìtì báyìí. Láti ọtí láti náà, omi gángan bàbá. Ọtí láti mọ́ ọmọ gbogbo ní ìyá mi o. Wọ́n ní. Nítorí àwọn tí adé ní méjì nígbà míì, àwọn òṣèré tí wọ́n lórí adé ní ìjọsìn, ṣáà máa ló lẹ́nu. Ó ní Ọlọ́run kò jẹ́ kó lọ. Ó ní ẹni bá dàbí ọ̀rọ̀. Wọ́n ìbá pé kò jẹ́ ìmọ̀ràn, aṣọ́wó ẹ̀sùn wọn nítòsí. Wọ́n ìbá ṣàyẹ̀ aṣọ́wó ẹ̀sùn wọn nítòsí. Èmi àyẹ̀ wọ́n ìbá kọ́ wọ́n ní ènìyàn
Ó yá torí wípé máa bọ́, wípé máa bọ́ orí, wípé ò wálẹ̀. Bó ṣe múlẹ̀ ló ṣe jẹ́ látàyè tipẹ́tipẹ́. Wípé ò wálẹ̀. Bó ṣe múlẹ̀ ló ṣe jẹ́ látàyè tipẹ́tipẹ́. Ò wálẹ̀, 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 ò wálẹ̀.
Wọlé. Àtùpà lérò nígbà. Victor yẹn lórí tèmi. Ọlọ́run wọlé. Ṣé máa gbọ́dọ̀ lẹ́nu mi? Victor yẹn mo bá ròde pàtàkì. Ọ̀rọ̀ yóò lọ́wọ́ sọ̀rọ̀.
Victor Ọláyẹwọlé tí mo bá rí. CEO Union Construction Company, Victor Ọláòyèwọlé lórí tèmi. Union Logistics tí mo kọ́ rí. Union Logistics tí wọ́n rí. Victor
Aláṣẹ ní dọ́là ìdí mọ́ kárí. Wọ́n ní ẹ̀rọ lọ ní níbi sọ́ọ́lẹ̀. Nígbà yẹn ní tẹ̀sí ní ẹni bẹ́ẹ̀. Ìjọba gbọ̀ngàn mo tún yà lórí ẹ̀rọ ìyà. Orí orí kò yóò máa fẹ́rẹ́ wá fún ọmọ púpọ̀ orí ṣáṣá ọlá òye wọlé lórí tèmi aláṣẹ ní lọ́rọ̀ yìí tó kárí ayé. Púpọ̀ yìí ló máa fún wọn lọ́wọ́ ṣàṣà. Ọlá òye wọlé lórí torí pé bí wọ́n ti ọ̀gá ọmọ. Púpọ̀ ṣàdúrà ìyọ̀ ìwọ́lọ́pàá ọ̀yá àwọn ṣàṣà púpọ̀ ó máa rí ẹ̀rọ. Ọlọ́run ìwọlé lórí aláṣẹ nígbòrò aláṣẹ lọ́wọ́lọ́wọ́ ó ṣe ń lò dúpẹ́ lọ́wọ́ ẹ̀rọ.
Nítorí màmá ìyàwó tí mo kọ́kọ́ rí mẹ́sì ní ṣá máa tóun lẹ́nu ojú ọ̀rọ̀ ìwọ náà. Adéníyì Johnson, Akeem Azeez, ọkọ ìyàwó ló ní kẹ́ ẹ súnmọ́ wa nítòsí. Adéníyì Johnson dé lórí tèmi, wọ́n ní kẹ́ ẹ súnmọ́ wa nítòsí. Akeem Azeez, kẹ́ ẹ súnmọ́ wa nítòsí torí ìsúnmọ́ ní ìgbà.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyè lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́.